Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Ṣé o ti ṣe tán? Ìwé orin, orin 349. Tìrẹ títí láé làwa ṣe. Ẹ̀kọ́ àkọ́sórí. Báyìí ni ẹ̀yin ó sì ṣe jẹ ẹ́, tí ẹ̀yin ti àmùrè dídì ní ẹ̀gbẹ́ yín, bàtà yín ní ẹsẹ̀ yín, àti ọ̀pá yín ní ọwọ́ yín, ẹ̀yin ó sì yára jẹ ẹ́. Ìrékọjá Olúwa ni. Ìwé Ẹ́kísódù orí 12 ẹsẹ̀ 11. Bíbélì kíkà. Ìwé Ẹ́kísódù orí 12 ẹsẹ̀ 8 dé ẹsẹ̀ 15. Wọn ó sì jẹ ẹran náà tí a fi iná sun ní òru náà, àti àkàrà aláìwú, ewébẹ̀ kíkorò ni wọn ó fi jẹ ẹ́. Ẹ má ṣe jẹ ẹ́ nínú rẹ̀ ní tútù tàbí tí a fi omi bọ̀, bí kò ṣe pé sísun nínú iná, àti orí rẹ̀ àti itan rẹ̀ àti àkópọ̀ inú rẹ̀ pẹ̀lú. Ẹ kò sì gbọdọ̀ jẹ́ kí nǹkan kí ó kù sílẹ̀ nínú rẹ̀ de ojúmọ́. Èyí tí ó bá sì kù di ijọ́ kejì, òun ni kí ẹ̀yin kí ó dáná sun. Báyìí ẹ̀yin ó sì jẹ ẹ́, tí ẹ̀yin ti àmùrè dídì ní ẹ̀gbẹ́ yín, bàtà yín ní ẹsẹ̀ yín àti ọ̀pá yín ní ọwọ́ yín, ẹ̀yin ó sì yára jẹ ẹ́. Ìrékọjá Olúwa ni. Nítorí tí èmi ó la ilẹ̀ Íjíbítì já ní òru náà, èmi ó sì kọlu gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, ti ènìyàn àti ti ẹran, àti lára gbogbo òrìṣà Íjíbítì ni èmi ó ṣe ìdájọ́. Èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà ni yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin gbé wà. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi ó ré yín kọjá. Ìyọnu náà kì yóò sì wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Íjíbítì. Ọjọ́ òní ni yóò sì máa ṣe ọjọ́ ìrántí fún yín. Ẹ̀yin ó sì máa ṣe é ní àjọ fún Olúwa ní ìran ìran yín. Ẹ ó sì máa ṣe é ní àjọ nípa ìlànà láéláé. Ijọ́ 7 ni ẹ ó fi máa jẹ àkàrà aláìwú. Ní ọjọ́ kìíní gan ni ẹ ó palẹ̀ ìwúkàrà mọ́ kúrò ní ilé yín, nítorí tí ẹni tí ó bá jẹ àkàrà wíwú láti ọjọ́ kìíní lọ títí ó fi di ọjọ́ keje, ọkàn náà ni a ó ké kúrò nínú Ísírẹ́lì. Ẹ̀kọ́. Ọlọ́run kò sọ fún Ísírẹ́lì pé kí wọ́n jẹ oúnjẹ nìkan. Ó sọ fún wọn bí wọ́n ṣe máa jókòó síbi tábìlì pẹ̀lú bàtà lẹ́sẹ̀, àmùrè lẹ́gbẹ̀ẹ́ wọn àti ọ̀pá ní ọwọ́. Wọ́n gbọ́dọ̀ gba oúnjẹ yìí tí wọ́n ti múra sílẹ̀ fún ìrìn àjò tí wọn kò tíì lọ. Kì í ṣe ayẹyẹ dídé, ó jẹ́ oúnjẹ alẹ́ àwọn ènìyàn tí wọ́n dúró ní etí bèbè ohun tí Ọlọ́run nìkan lè rí. Àwọn ewéko kíkorò náà rán wọn létí gbogbo ohun tí wọ́n ń fi sílẹ̀. Ìyára náà rán wọn létí pé nígbà tí Ọlọ́run bá sì lọ, kò dúró de àwọn tí wọ́n sì ń kó ẹrù. Èyí jẹ́ oúnjẹ fún ọ̀nà, kì í ṣe fún yàrá ìtura. Àkàrà aláìwú náà ní òṣùwọ̀n tirẹ̀. Ìwúkàrà nínú ìwé mímọ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ ẹ̀ṣẹ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ tí ó lọ́ra, tí ó farapamọ́, irú èyí tí ó máa ń yí ara rẹ̀ padà sínú ìgbésí ayé lásán tí ó máa ń gbé gbogbo nǹkan sókè. Ọlọ́run fi hàn kedere: bẹ̀rẹ̀ orí tuntun yìí láìsí ìbàjẹ́ àtijọ́ tí ó bò ọ́ mọ́lẹ̀. Kì í ṣe pé ó máa ń yẹra fún un nìkan, ṣùgbọ́n ó máa ń yọ ọ́ kúrò ní ilé. Ọjọ́ 7 tí àkàrà mímọ́ kì í ṣe ìṣòro, ó jẹ́ àtúntò. Ìdámọ̀ tuntun nílò oúnjẹ tuntun. O kò lè gbé ìfẹ́kúfẹ̀ẹ́ búburú sínú ìjọba Ọlọ́run kí o sì retí pé kí a gbà ọ́. Ọ̀rọ̀ náà ní fún wa lónìí. A kì í ṣe ènìyàn tó wà ní ipò gíga. Àwa jẹ́ ènìyàn ìjọba. Ìjọba Ọlọ́run sì ń bọ̀ ní kíkún rẹ̀. Gẹ́gẹ́ bí Ísírẹ́lì ní tábìlì ọ̀gànjọ́ yẹn, a gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí a múra sílẹ̀ fún ìrìn àjò. Ayé tí ó yí wa ká ń fún wa ní ìtùnú àìlópin àti ìwúkàrà àwọn ìníyelórí rẹ̀. Ṣùgbọ́n àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ wà lọ́nà ọ̀tọ̀, tí a fi ọ̀rọ̀ bọ́, tí a sì múra sílẹ̀ nígbà gbogbo fún ìró ìpè. Ṣé o ti múra tán? Ẹ̀kọ́ àmúrelé. Àwa jẹ́ ènìyàn ìjọba tí ń jẹ oúnjẹ arìnrìn àjò. Ọlọ́run bọ́ wa fún ọ̀nà, kì í ṣe láti mú wa wá ní ìtùnú, ṣùgbọ́n láti mú wa wà ní ìmúrasílẹ̀. Àdúrà. Olúwa, Má jẹ́ kí n fi ayé mi ba ọ̀run mi jẹ́. Àmín. Bíbélì kíkà ní ọdún kan, ìwé orin Sólómọ́nì, orí ìkíní dé orí ìkẹjọ. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.